Ìràwọ̀ ńlá jálulẹ̀ lójú ọ̀run. Ìjì ńlá ló jà tó da omi inú àgbọn nù. Ẹni Ọ̀wọ̀. The Saints, the transformation, the emergence, the signs and wonders that is continuous from the pillar to the posts, fry pan to fire, a deadly heartless terrorists to live and to let die. Old wine in a new bottle. Ẹni Ọ̀wọ̀, The Saints.
Kí lè tẹ́lẹ̀ tẹ́tẹ́ni tó tí wọ́n mú ní supermarket kó jí nǹkan.
I said shut up. Don't make me do what I am not supposed to do.
She's not very happy with your wife.
Another blockbuster written, produced and directed by Adebayo Tijani. Eléyìí ti tight jù, ó tech, ó stand out. High class ni ní Nollywood ẹgbà bẹ́ẹ̀. Sinimá titun Ẹni Ọ̀wọ̀, The Saints. Star studded ní ẹ̀yẹn wo Múyìwá Adémọ́lá, Bímbọ́ Emmanuel, Fẹ́tí Abalógun, Fẹ́mi Adébáyọ̀, Ayọ̀mọ́gàjì, Jọkẹ́ Múyìwá, Tóyìn Àyèmàkọ, Sunday Ọmọbọ́láńlé Alúwẹ̀, Wálé Akóredé Òkúnnù, Aisha Tilawa, Mercy Ẹ̀bọ́sẹ̀lẹ̀, Àfíìsẹ́niọlá, Wùmí Toríọlá, kàkà díẹ̀ kàdákẹ́ ni wọ́n ti pọ̀ jù nínú ẹ̀. Sinimá titun Ẹni Ọ̀wọ̀, subtitled in English. Àgbéjáde lórí DVD tó mọ́lẹ̀ rekete gbangba gidigba. From the stable of Epsilon Movie Productions, Block E3 Up, Suite 10, Arena Market, Oshodi, Lagos. 1010 Pictures Nigeria Limited àti Platform 5 Integrated Services ní Arena Oshodi, Lagos ló ń distribute yẹ. Sinimá titun Ẹni Ọ̀wọ̀, The Saints. You can't afford to miss it.
Transformer agboolé wa ló blow yìí.
And what are you supposed to do?
I love my sister.
Sir, peace.